Ó yá wa. Ẹ bí ẹ rí mi, ṣé wọn kò sálébù pé mo wá bá rìn àjò?
Ṣé ọ̀sán sòrò?
Ẹ kó má bàa lè. Jagunjagun ni mí, ojú ikú lorúkọ tí wọ́n ayé mọ̀ mí sí, àtọkùnrin àtobìnrin. Ìlú tó bá ti wù mí ni mò ń kógun jà. Òwò ẹrú ṣíṣe ìṣìníṣẹ́ mi, kí n fi wọ́n dáko, kí n sì ta ẹrú. Bí a bá ra ọgbà, bí ò bá sígi níbẹ̀, ẹ mọ̀ pé ọgbà wọn ò wó.
Yóò wó.
Ẹ mò ń fáfẹ̀yìntì ẹ̀yin àgbàlagbà náà ni mo ṣe wá.
Tẹ bá wálé òní, àwo náà ní gbáwo gbọ̀nwọ́, bá bu ọ̀bà gbáwo gbọ̀nwọ́, àwo ọ̀tẹ̀, àwo sì fàyà. Kò sí ohun tó lè ń bẹ̀ tó. Ẹ̀yin ìyá mi, ṣe ń gbọ́ o, ìrànlọ́wọ́ wa ni wọ́n bá wá o, kọ́ wá ṣeé ṣe fún un. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ olóhùn lòlò dàṣẹ́dẹ̀ pẹ̀lú tí gbọ́mọ mi bí kàlòkàlò gbọ́ o, lákàáyé òsì mọ́lẹ̀, wọ́n wàá fún ẹ ní ìbọn ayé tó máa pa lógúnlógún, tó máa pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọkùnrin obìnrin tí wọn ò ní lè dìde, tí wọn ò ní lè ta wútú. Tó ìbà o, ìbà, ìbà o, ìbà ojúbà lónìí, ẹ jẹ́ ojú mi ṣe ìbọn ayé. Ògùn lákàáyé rèé o, lákàáyé ọ̀sìn mọ́lẹ̀, onílé kangunkangun òde ọ̀run, olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀, ọ̀làṣọ ńlẹ̀ òfin mọ̀kímọ̀ bora, kókòdò tí rú mìnì mìnì mìnì.
Kò léèwọ̀.
Òwúrọ̀ yọ nǹkan jù bó lọ fẹ́ bá láàfin. Èèwọ̀ wà ń bẹ̀, àmì èèwọ̀ tó wà ń bẹ̀ kì í ṣe èèwọ̀ tó pọ̀ náà. Bó bá ti gbọ́rọ̀ lójoojúmọ́ gbọ́dọ̀ máa mú jẹ, kò ní fàjẹ́ ọjọ́ kankan máa mú jẹ, gbogbo nígbàkúgbà, lákòókò, lọ́jọ́ lọ́jọ́, lóṣù lóṣù, nígbà nígbà, kó máa mú jẹ ni, kò gbọ́dọ̀ má rẹ jẹ o.
Ló bá jẹ́ tẹlẹ́jẹ̀ mímu, kí léegun mi ṣe tí ó fàárọ̀ jù? Iṣẹ́ ogun jíjà náà níṣẹ́ mi. Ó yóò mú jẹ, yóò mú jẹ, yóò mú jẹ, yóò ṣu. Èmi ojú kú, ojú kan rorò ó pàkẹjẹ ní idà mi rorò ó pàkọ èmi ẹbọra síkú rọpa ní àràmàkà tí dúró gbogbo tí méje yàn òjò wẹ́líwẹ́lí tí ń dààmú onílé, tí ń dààmú àlejò, ẹ gbà.
Ọ̀daràn.
Ẹ mọ wọn ẹ̀wọ̀n. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ìgbà rí o.
Ẹni àdúpẹ́ fún.
Mo dúpẹ́ o.
Yóò jù ṣe.
Ẹ ṣeun. Ẹ ní ẹ tó rí mi, ìyá mi.
Ẹ̀rí tí mo lanu lẹ̀, kí ló tún dé o?
Lórí ìbọn yìí gangan mo wá fún, torí gbogbo ìgbà kọ́lé mi a máa jáde. Ọlọ́wọ́ ọ̀tún mi sì rí, irúnmọlẹ̀ lórúkọ rẹ̀ ń jẹ́. Ǹjẹ́ mo lè máa gbébọn yìí fún un? Nítorí èèwọ̀ tó wà lára àbọ̀n yìí, òun ló máa ń ṣáájú ogun tẹ́mi ò bá lọ. Òun ò wá ní wá bí.
Ìwọ tí ní ọwọ́ ọ̀tún rẹ ni.
Ẹ̀yin.
Kò sí nǹkan kan tí ó ṣe, àmọ́ kó má ṣe lọ, kó sì má ṣe sẹ̀.
Kò lè ṣẹ̀ṣẹ̀ gbé.
Wọ́n ẹ̀ tún wá dalẹ̀.
Ẹ̀yin mo mọ̀ dájúdájú. Irúnmọlẹ̀.
Tóògùn ọ̀fẹ́ o.
Sọ gbọ́ nǹkan tí bàbá wí.
Ẹni tí ó dalẹ̀ ò ní dalẹ̀, ẹni tí ó dalẹ̀ ò ní dalẹ̀. Èmi ó sì dalẹ̀, mo ní dalẹ̀.
Ó ti dá.
Ẹ̀hún ni mo ní wá béèrè.
Kò sí nǹkan kan mọ́.
Ló bá jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin òbúrú ẹ̀ wọ́n wàá fàbọn ilé ẹ lọ́wọ́ lójú ọ̀wọ́n ìyá mi.
Èmi nìkan tán, wọ́n gbé ní tí mo mọ̀ ẹ́ jẹ dé. Abẹ́rẹ́.
Ẹ̀yin ẹ̀tún bẹ́ẹ̀ o.
A sì jura wa lọ.
Àbúrò rẹ̀ ó lẹ́tù ní kò lẹ́tù ní, bó o bá ti dojú ẹ̀ kankan. Ẹ̀yin iná ó máa dáhùn ni.
Wọ́n máa pa lọ́gúnlógún, wọ́n máa pa lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Àṣẹ ìyá mi, wọ́n gbé ní tí mo mọ̀ ẹ́ jẹ dé.
Ẹ ṣeun.
Àṣẹ ìyá mi, ẹ ṣé o.
Inú ẹ̀ tí wọ́n ń dààmú.
Ó tó torí, ó tó torí ìyá mi.
Ó tó bẹ́ẹ̀ náà, ó tó bẹ́ẹ̀.
Ẹ ṣe ìyá wa o.
Ẹ wo lẹ o.
Ẹ pẹ́ fún wa o.
Jagun ọ̀tún, ẹ̀yin olóyè, ṣé bí gbogbo yóò ṣe fọ́ lẹ́rán tẹ́ ẹ máa wò mí lórí ọ̀rọ̀ ojú ikú rèé? Ìlú mọ̀ ń túmọ̀ mi lórí lọ.
Ọkọ ìlú, kò rí bẹ́ẹ̀ o. Àwa náà ò sì nífọ̀kànbalẹ̀ lórí ìrìn àjò yìí. Àmọ́ o, tẹ́ ẹ̀ bá ní pọ̀rọ̀ mi lọ́rọ̀ mi èké, tẹ́ ẹ̀ ní pọ̀rọ̀ àgọ́ ni, ìbá mú mọ̀ràn kékeré kan wá tó bá lè wọlé.
Ọ̀tún ìlú, ẹ̀yin àgbàlagbà báyìí láàmú pè ní ọ̀rọ̀ mi èké. Ẹ̀yin ọmọ wípé ìsìn wò, ìkòrò wò, ohun abádìjọ wò, gígùn ní gùn. Ẹ̀yin ọmọ wípé tá a bá tọ̀ sójú kan náà yóò hó ṣuṣuṣuṣuṣuṣu. Àdánìkànrin ejò ní fìyà jẹ wọ́n. Ìmọ̀ràn tí ó mú kí ìlú yìí kó túbà kó tùsẹ́, ẹ mú wá. Ẹ sọ méke, ọ̀tún ìlú, ẹ sọ méke.
Ọkọ ìlú.
Ọ̀tún.
Tó bá ṣe pé bẹ́ẹ̀ náà lórí, ẹni mò ń sọ yìí jagunjagun ni, alágbára sì ni. Agbára tí ń lò, Elédùà nìkan lọ́mọ bí ó ti rí. Tó bá yanu báyìí, a bó bá ní káàrọ̀ sán, ọkọ ìlú, kéèyàn mọ́ ṣàfihàn ni, ògiri àlàpà ni.
Lọ́wọ́ à ń wò mìíràn látijọ́ ìlọ́dàkùn ńlá lọ fọ́ lẹ́rán ló wà nǹkan kan ṣe sọ́rọ̀ yìí lọ. Lẹ́mìí àwọn tó ti sùn sáré dá padà mọ́ ni.
Ọkọ ìlú, ìmọ̀ràn ṣòro dà, ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró yìí, tẹ́ ẹ bá ti fàṣẹ sí báyìí, iṣẹ́ ti di ṣíṣe nu.
Omi gbóná èpẹ́ lẹ́nu, ọwọ́ ìpẹ́ ń sàkékè, mo fẹ́ ká sọ̀rọ̀ yìí o, ẹ tètè lọ́ bá ń pè wá.
Ọ̀dọ̀ ọkọ ìlú.
Tọ̀tà rẹ o ti fẹ́ ká ṣe wọn o, ká mú wọn lọ sí sọ̀rọ̀, ká lọ fi wọn bọ̀ fà. Àbí kò tó la ká lọ fẹ́ ká tì wọ́n rí o. Àwọn ìlú ọwọ́ wọn dẹ̀. Bí a bá ti ń kọ báwọn bí àkùkọ tó lọ́gàá lórí ọwọ́ wọn tí ẹ ń kọ bí àkùkọ báwọn.
Ta lẹ ní kíá?
Kókó kó ṣe sí akọ wájú. Ẹ mọ̀ ìrora rí pa.
Kí ni èsì tó wá ń gbọ̀n? Kí ló mú tí ń gbọ̀n?
Ẹ lẹ́ o. Omi.
Kúnlẹ̀.
Ẹ filẹ̀ o. Ká lè yí tí ò wọlé níwájú mi.
Kúnlẹ̀ níwájú ta ni?
Ọmọ dàńtọ̀. Dàńtọ̀. Abẹ́rẹ́ Ẹ etí ọmọ wí òròmọdé ọmọ awòlì.
Ó pegedé.
Ìyá ẹ̀ lọ́ máa ṣá, ìyá ẹ̀ tó sì máa ṣá pọ̀ jẹ́ fàjà sí i. Ọ̀gá rẹ̀ òun náà fi akéde. Ọ̀dà o, wọlé orúmọlẹ̀ lórí yìí o, ọmọ ojú kú.
Mo ti ẹ̀rọ pọ́ọ̀pẹ́ rẹ̀ ní kú ni. Ìbá wí fún ọ pé àwa ọmọ ọkọ̀ tí kú ń jẹ́.
Ẹ̀ẹ́dà ń dọ́là sí mi náà ni, ń sì kì mí náà ni. Ó kì lè yá mi ní kí o. Èmi náà sì dá padà fún ọ̀ká yóò ṣe ìwọ. Àpọ́nlé lára ń fi ara ọ̀fà bùkù. Ọ̀yà wọlé, wọ́n bọ̀ sọ̀rọ̀.
Wọ́n ní owó lẹ̀ wọlé.
Ta ni kò dojú?
Ikú ní sọ̀rọ̀, ikú ní sọ̀rọ̀, bí kú bá sọ̀rọ̀ àrùn ọ̀gbọ́dọ̀ gbìn. Ìwọ ọmọ ẹgbẹ́ mi èé ń ṣe yemọja yemọja ní fún ọlọ́mọ sọ̀pọ̀nà lèmi èmi gbọmọ lọ́wọ́ wọn ni. Ọmọ mi ọ̀yà wọlé.
Níbo ó tó ọ bẹ̀?
Èmi ò gbọ́dọ̀ mọ bárù rẹ ṣe wótòwóró ńgbà ń ṣe ẹyẹ oko ń ṣe bàkà. Ikú ni mí, bí ikú bá ń sọ̀rọ̀ àrùn ọ̀gbọ́dọ̀ gbìn.
Ìwọ àti ta ni? Èmi ti bọ́yẹ̀kú mulẹ̀, ikú ò lè pa mí. Torí pé inú bíbí ẹrú ní í ṣekú pẹrú, ẹ̀ẹ́dọ̀ fùfù wọ̀fà ní í ṣekú pàwọ̀fà, adíá fún òfùà nígbà tí ń bẹ láàrin ọ̀tá ayé. Ǹjẹ́ bí kú bá ń ṣẹgbẹ́ mi pa, ọ̀tọ̀ lẹ̀yẹ̀kú ọmọ yẹ̀mí sí. Bárùn bá ń ṣẹgbẹ́ tèmi ṣe, ọ̀tọ̀ lẹ̀yẹ̀kú ọmọ yẹ̀mí sí.
Panu ẹ mọ́. Egúnugún ni mí, igúnnugún mi báyìí lórùlé ojú tó lé ojú tó ko. Èmi ni mo ti dá sí lónìí, mo dẹrẹ àkú jẹ, ọ̀gá ni mí, mo dẹrẹ tí alápàtà ọ̀gbọ́dọ̀ gbé sórí igbá kókó wọn máa tà wò ó bọ́bá kọ̀la kọ̀la.
À ń bọ́mọdé ṣe é, ń wo gangan mú ẹni. Ẹ wo ajura wa lọ ti jàkadì kọ́. Èmi è ṣe Yemọja. Ṣọ̀pọ̀nná ni mí. Ṣọ̀pọ̀nná èfúnni lọ́mọ bí ọba tó gbọmọ lọ́wọ́ ẹni ló kù.
Irúmọlẹ̀ fún rẹ̀.
Ẹ jù sí mi jù sí ọ̀kì ṣe bí ó di ẹ̀yìn.
Ọ̀gá mi jẹ́ mọ̀, ọ̀gá mi jẹ́ mọ̀.
Ọ̀ya kíra rẹ̀. Lága ayé oṣù mọ́lẹ̀. Ẹ má jẹ́ ọ lọ. Ẹ má jẹ́ ọ lọ. Ẹ má jẹ́ ọ lọ. Akúni ọtí ni mímọ ti dára kú jẹ ọ̀gá ni mímọ ti dẹran ìwọ̀fà lápáta. Ayé ò lè kú. Bí ẹ bá ṣe pé ń yẹ iṣẹ́ òkú wò, báyàrá fi ọ́ panu, àmọ́ ń fẹ́ jẹṣẹ́ òkú.
Ó rí mú.
Ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ó lọ sí ní.
Ẹ ó tún jọ ọkùn rẹ̀ wájú ni.
Ọmọ ìjòyè ń yẹ̀wò kó tó kú. Ká ní mo yẹ̀wò.
Irúmọlẹ̀ fún rẹ̀. Àjẹkúnjẹ rẹ̀.
Àbí.
Ó lè lọ́ba náà. Ó lè lọ́lọ́kọ̀ ọ̀fọ̀rọ̀ máa ní.
Àìgbọ́dọ̀. Àìgbọ́dọ̀.
Ìyọ̀wọ́n yà lẹ̀.
Àìgbọ́dọ̀.
Ọ̀yá ẹ jẹ́ jà lọ. Ẹ jẹ́ jà lọ. Ẹ wọ ẹ jẹ́ tẹ̀lé yín. Ẹ sùn ẹ sùn báyìí ẹ sùn báyìí. Ẹ sùn.
Kí ló dé?
Ojúkú ti kọ́kú wọ̀lú.
Ayé mi wá ń kọ́.
Ikú o.
Ikú tẹ kéde.
Ó ti kú.
Ojú kú. Ọ̀tọ̀ ìtàn. Aya mi. Ọmọ ogun kókó, ọmọ gbé wùrùwà. Ọmọ àtàrí gàgàrà nítọ̀pẹ́. Eze kátàpẹ́ káràpẹ́ ká fi gbé wàhálà pẹ́ ní ìjà ní ìjà ti dé. Ojú kú.